Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta o. Gbogbo àwọn ọmọ Yorùbá, mo kí gbogbo wa kú ìsinmi. Happy Sunday to you all. Ọ̀rọ̀ mi ló máa wà brief. Ó dẹ̀ wà fún gbogbo wa àti torí gbogbo wa dákẹ́ rọ́rọ́, à ń wò, a sọ nǹkan kan. Àwọn nǹkan kan ò dẹ̀ kò ṣe dáadáa. Mi ì bá ṣe anybody jẹ́ o. Mo kàn mọ̀ pé a láti pera wa sí àkíyèsí ni. Ẹni pàápàá jùlọ, ẹni tí mo lè sọ pé máa pè sákíyèsí ńsìn ni pé Sisi Mua, Sisi Dúpẹ́ Onítìrí Abíọ́lá. Wọn ò lè máa wò kí àwọn kan kàn máa kó máa pariwo lórí social media, kó máa bú gbogbo ayé. Àsìkò tá a máa bú ayé ń bọ̀. Mi mọ ibi tí Black Lion ti àti ìjìnlẹ̀ tán ti jẹ nǹkan sára o. Tí ẹ bá fẹ́ jà fún gbogbo àlà, wọ́n dẹ̀ ní wèrè ló ń jà fún ìlú ẹ̀mí tí gbọ́ yẹn, mo gbọ́ yẹn nínú ìrìn àjò èmi. Ṣé ìwà ti jẹ́ bí wèrè? Àbí kẹ́ jẹ́ ká gba ra wa ní quietly. Tá bá gbára wa tán, tí gbogbo ẹ ti bọ́ sí, gbogbo wa la ní list of people tá fẹ́ fún ní èpè. At least a ti gba nǹkan tá fẹ́ gbà sọ́wọ́. Ẹ ń pariwo, ẹ sọ nǹkan tó ń dùn wá gangan, ibi tó mi fẹ́ máa gbọ́. Ẹ ibi tá a dé rèé, ibi tá a ń lọ ni, nǹkan báyìí la need. Kò ṣe pé kí ẹ̀ẹ̀kan kàn máa bọ́ sórí social media, máa bú Wọlé Ṣóyínká, máa bú olówó, máa bú ọba, máa bú àjẹ́, máa bú ológun. Kò dẹ̀ ní kó máa yọ sí ẹ lóru. In fact, tó yẹ kó ti máa kàn ẹ́ kó ti kó máa rí eégún lójoojúmọ́. Black Lion. Èmi mọ̀ tó jẹ́ tó kí ẹ láyà o. Ṣùgbọ́n ẹ̀sọ̀ ẹ̀sọ̀ lèèyàn fi ń ṣe ilé ayé, bí ń ṣe ń gbọ́ nìyẹn. Àwọn tá a jáde gan, Ọlọ́run ló sustain wa now. Nítorí pé Ọlọ́run mọ nǹkan ìyà tó ń jẹ àwọn ènìyàn. Lọ́lọ́run fi sustain wa, tó fi dúró tì wá. Ẹ dẹ̀ jẹ́ ká fọgbọ́n ṣe tá a máa fi dé ibi tá à ń lọ. Ẹ kàn lè máa pariwo, kí ẹ máa ṣe ń bú àjẹ́. Ó yẹ kó máa ti kàn ín kò lóró òru. Òun bú babaláwo. Ṣé àwọn tó ń ṣe, ṣé nǹkan tó a mọ gbogbo àwọn tó ń ṣe wá tẹ́lẹ̀. Ṣùgbọ́n nǹkan tó kù wá kù ń sìn kọ́ nìyẹn. Ihun tí ó kù wá kù ni pé n tá a nílò, bóyá oúnjẹ ni o, bóyá aṣọ ni o, bóyá owó sì ni o. Mo mọ̀ pé gbogbo nǹkan kọ́ lówó. Àmọ́ iye ẹlòmíì tó ní medical equipment sílùú òyìnbó yìí. Ọ̀rẹ́ mi ló kàn, Dr. Olówó Pópó, American bí ní Chicago bí ló ti kó a lot of equipment lọ sí Nàìjíríà. Ọ̀fẹ́ náà fún. Ó dẹ̀ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ owó. Ẹ mọ àwọn machine bàǹbàǹbà tó fi ń ṣe MRI, tó fi ń ṣe scan, tó fi ń ṣe oríṣiríṣi. Títí kan abẹ́rẹ́, títí kan bedsheet, títí kan bẹ́ẹ̀dì. Ṣé a ti ní gbogbo ìyẹn? Ṣé a ti ní mọ́tò tó? Àmọye èèyàn tó lè donate. Tẹ bá ní okay o, mọ́tò lẹ nílò, ẹ kàn máa pariwo. Madam Modúpẹ́ Onítìrí, please talk to these people. Àwa kan, ìrìn àjò yìí, ẹ̀yin kan lè, ẹ̀yin, àwọn kan lè máa rí i pé àwọn kan ti dúró, àwọn kan sọ̀rọ̀ mọ́. Investment property wa ni. Fún àwa kan, investment property ló jẹ́ fún wa. So àwa ò ní gbà kéèyàn kan kó ṣe bó ṣe wù. A láti máa tọ́ra wa sí ọ̀nà. Ẹ tọ́ wọn sọ́nà. Nǹkan tó bá máa sọ, tí wọ́n máa debate lé lórí àbí sọ̀rọ̀ lé lórí. It's not for them to come and start abusing everybody. Àsìkò àti abuse wọn ò tí tó. Kò tí tó rárá rárá. A máa ṣe gbogbo in connection of everybody tó bá lẹ́nu láti ṣe. Ibi ní America, see something, Say something. Orí nǹkan sọ, tí ò bá sọ, ó máa bàjẹ́. Nǹkan tó jẹ́ kí ilẹ̀ yẹn bàjẹ́ náà nìyẹn. Ẹ fi wọ́n lẹ̀ o, ẹ má jẹ́ sí wọn o, ẹ má jẹ́ kán sọ kékeré o, ẹ má jẹ́ kán lẹ́yìn ilẹ̀ dàrú o. Whereas wọ́n fi style bá nǹkan, wọ́n fi tún nǹkan ṣe. Wọ́n fi style style, wọ́n fi delay process. Wọ́n fi style style, wọ́n fi sọ nǹkan tí a fẹ́ gbọ́. Àwọn kan míì, bí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ẹ sọ̀rọ̀ lé lórí. Ẹ bú governor. Ṣé ẹ mọ̀ pé governor 4 years péré ló ẹ, 4 to 8 years? Tẹ́ bá bu, ẹ kàn bu ni. Ẹ̀mí ẹ bu o, 4 years ní tiẹ̀ tó. Kò lè wà ń bẹ̀ títí ọjọ́ ayé. Ṣùgbọ́n àwọn tí irú àwọn ọba yẹn, wọ́n wà ń bẹ̀ títí títí, ẹ̀ ṣáà nípa wọn dànù. Àbí mi ì mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe wọ́n, ṣùgbọ́n ìyẹn kọ́ lọ̀rọ̀ wa kàn. Títẹ̀mí nìyẹn. Ọ̀rọ̀ wọn kọ́ lọ̀rọ̀ wa kàn, ọ̀rọ̀ oṣó, ọ̀rọ̀ àjẹ́ kọ́ lọ̀rọ̀. Àwọn kan náà ń ṣe yín, àwọn kan náà wà ní nǹkan tí a fẹ́ ń sìn. Ní tí a fẹ́, nǹkan tí ó máa tètè gbé wa tí ọ̀nà ìrìn àjò yìí máa tó máa yá. Ókè Adélé ń bọ̀, ká mọ ọjọ́ tó máa dé, kán kó everybody prepare. Kó olúkálùkù lọ dira. Ẹni tó bá dira má lọ o, ẹ dira. Because àwọn ẹni bí yìí, ó ti pẹ́ tán ti ń mú jẹ̀mùjẹ̀, wọ́n máa pa yín already anyway tẹ́ bá jáde. Wọ́n ti ń pa yín bọ̀ tipẹ́. Wọ́n dẹ̀ máa pa yín tẹ́ bá bọ́sítà. You might as well just jáde. Kẹ́kú jáde lẹ́ẹ̀kan kẹ́ mọ ibi tẹ́ ń lọ. Ṣùgbọ́n ẹ jáde ń sìn. Tó máa ní kẹ́ jáde, ẹ jáde. Ibi èmi ti sọ fún yín, ibi tó bá ní à ń lọ là ń, ibi ẹni tó bá lóun gbé nǹkan dání mo tẹ̀lé. Ibi tó bá ní ká rìn sí, a máa rìn síbẹ̀. Ẹni tó bá lówó mọ́tò gan, ẹ sọ fún wa, a máa bá yín wá wo mọ́tò. Ṣùgbọ́n ò bá lọ, tó bá gbé mọ́tò tó lọ, ìjọ̀gbọ̀n náà ni. So ẹni tó bá ní sponsor, àwa kan máa sponsor yín. Ṣùgbọ́n kẹ́ ẹ máa bo sí abẹ́ rìkíṣí, abẹ́ àbòsí, abẹ́ nǹkan tá a fẹ́ gbọ́ ń pa ẹ̀. Nǹkan tí mi fẹ́ gbọ́, mi dẹ̀ fẹ́ kí wọ́n ba nǹkan tá a gbé dání jẹ́. Àwa kan dúró tán ni. A dúró, mi fẹ́ kí nǹkan tó bá wù yín kẹ́yìn àwọn kan máa sọ. Ní tó bá wẹ́ anybody kó fẹ́ nu ara ẹ̀ sọ, èmi dúró pa ni. Mo ti sọ tẹ́lẹ̀. Mo dẹ̀ sì dúró, mo dẹ̀ máa dúró títí ọjọ́ ayé. Kò sí mímí kan lè mímí. Torí investment property wa ni nǹkan tá a gbé dání. Àwa kan, nǹkan tó àwa ò gbowó. Ẹ̀yin tẹ́ ti gbowó tán bí àmì ló kàn ti fún yín lówó àti àwọn kan tó ti jalè nínú ìrìnàjò, ó lè má jẹ́ nǹkan kan sí yín. Ṣùgbọ́n àwa tá a ti kò ṣeé sọ. Kò ṣeé sọ. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lú orí pípé. Sí Dúpẹ́ bá warn àwọn boys yìí. Kán ṣe normal. Kán ṣe nǹkan tá a fẹ́ mọ̀. Nǹkan tó gbé dání ni ká máa pariwo. Nǹkan tí ẹ wo rí ọjọ́ kan, èmi àgbàlagbà mo bọ́ sínú pool, mò ń ṣe omi, mò ń ṣe gbogbo ẹ̀. Ẹ pé a máa jẹ́, a máa lómi, a máa ní, mo at the point gan, mo gbé baby, grand baby mi sínú a whole bathtub, mo yí gbogbo omi tó fi wẹ̀ dé, mo show. So for you to know how people will follow us, follow this agitation. Kó yẹ pé ká máa fi ẹnu balẹ̀ jẹ́, ṣépè fún yẹn, ṣépè. Nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ join nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ join nítorí pé èpè, èpè lójoojúmọ́. Kí ló dé? A máa ṣépè fún àwọn, a mọ̀ wọ́n. Bá tí ẹ mọ̀ gbogbo wọn, a máa find out gbogbo wọn, wọ́n sì pọ̀. Ẹ Wọlé Ṣóyínká, ìyẹn nìkan kọ́, oníkankan, gbogbo wọn pọ̀. Tí wọ́n láti ọjọ́ 60 something years wọ́n ti wà lẹ́nu ẹ̀. So ṣé ìyẹn ló yẹ ká máa rán? Níbi tí Ọlọ́run bá wa dé yìí, gbogbo wa, a lot of effort ló gbé wa débi tá a dé. Effort àwa kan láti ìlú òyìnbó yìí. Ẹ̀yin méjì tẹ́lẹ̀ ń jambla yìí, ẹ lè wá ba nǹkan jẹ́, ẹ jọ̀ọ́. Ẹ fi àwọn ẹni yẹn sílẹ̀. Kẹ́ jẹ́ ká fèsì ibi tá à ń lọ. Ibi tá à ń lọ yẹn gangan ni mo tẹ̀lé yín dé, ni mo tẹ̀lé yín sí. Otherwise, kí ni mo máa tẹ̀ sí yọwọ́ mi ti pẹ́ bọ́ investment property lélẹ́sẹ̀. I invest sí ni. Ìgbà tán pé gbá àdìde, àjọṣe ni. Irú ayé, kí wọ́n ti ń pè yẹn petition. Amóye owó ta ná. Ọ̀pọ̀lọpọ̀ amóye tó kó sí. Ó dẹ̀ pé tá fi dúró as a nation.
So lẹ́yìn ìgbà yẹn, mi tẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀ mọ́. Àdán ju pé wọ́n punch mi bí punch mi lọ́wọ́ yẹn lọ. Àwọn tí bí ní mo dalẹ̀, àwọn kan ní mo ṣe gé, eléyìí náà tún ní mo ọ̀dàlẹ̀ ní mí, ọ̀dàlẹ̀ ní mí, ọ̀dàlẹ̀ ní mí. Ẹ fi mí lẹ̀. Ẹni tí bá dalẹ̀, ṣebí alálẹ̀ nìyẹn, òun ló máa mú ẹni tó ń dalẹ̀, ẹni tó ń jalè, ẹni tó ń sọ nǹkan tó mọ̀. So èmi ni pé inú ìrìn àjò yìí a ti jọ wọ̀, a lè jọ máa parí ẹ̀ ní lágbára Ọlọ́run. A lè jọ máa débi tá à ń lọ ni. Tá a bá débi tá à ń lọ, ní tó bá wù anybody, ẹ bẹ̀rẹ̀ sí ṣépè, kẹ ẹ gbé ìwo gan, kẹ gbé, kẹ bẹ̀rẹ̀ sí ṣépè fún anybody. Ẹ̀yin kan máa gbàgbé ìyá ńgbà tá bá ti gbára wa, bá àti gbára wa, ẹ bẹ̀rẹ̀ sí ṣe àti gbára lórúkọ Jésù tó mo mọ̀ pé progress wà. Mo rí àwọn nǹkan tí mo tèmi rí, tẹ́lẹ̀ mi ò bá rí, èmi rí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi orí pípé parí ẹ̀ o. Àwọn alágbára la bá dé o tipẹ́tipẹ́. Ìwọ Black Lion, mi mọ ohun tó ṣògùn fún ẹ o, bí àdúrà dẹ̀nà gbà fún ẹ. Gbogbo akọ́là ìwọ nìkan ló ń gbórúkọ ẹ síbẹ̀ náà. Wọ́n á dẹ̀ kàn ẹ́ kó dáadáa, kò sí ìtúkàn wá. But ká lè achieve nǹkan tí a gbé dání lèmi sọ, torí ẹ̀ lèmi ṣe jáde láti bíi 3 months nísìn. Àfẹ́bú, àfẹ́bú, àfẹ́pè, àfẹ́gbá, gbogbo èèyàn lọ dalẹ̀, gbogbo èèyàn ló ti jábọ́, ló ti láwọ́, ló ti lásẹ̀. Àwa mélòó? Ẹ jẹ́ kán lawọ́, kán lásẹ̀, ní tó bá wù wọ́n kán là. Ẹ fi àwọn tí ẹ dẹ̀ fẹ́, ẹ ṣáà lè delete wọn kúrò láyé. Ẹ fèsì ibi tá à ń lọ yẹn gangan ni mo fẹ́ ká dojúkọ. Ókè o, owó ni wọ́n sì ń wá sí o. Ẹ sọ yẹn mọ́, ẹ bọ́ sórí yé, ẹ máa bẹ̀rẹ̀ sí jambla, ẹ máa pariwo, ẹ máa sọ oríṣiríṣi tá a fẹ́ gbọ́. Ẹ sọ ohun tí a fẹ́ gbọ́. Ní tí a fẹ́ gbọ́ ni ẹ máa ṣe ná, ẹ máa ṣe omi, a máa ṣe gbá, a máa ṣàwo omi rèé, bó ṣe ń rí orí school bus, wọ́n ṣe ọmọ wọ́n ṣe ń gbọ́mọ school, wọ́n ṣe ń já wọn lẹ̀. Kẹ́ ṣe kẹ́ nǹkan tó wà inspiring, not something to be depressing people. Mo gbọ́ tànà sí i, èmi tí mi fẹ́ mi ń gbọ́rọ̀ yín mi. Wọ́n lady kan ló share sínú group obìnrin tí mo níyẹn, mo kàn ní kí n gbọ́. Look at that wasted time. I wasted my almost 3 hours of my life for one stupid few nǹkan tí mo rí dìmú bẹ̀ kò tó bí a ló tó 30 minutes. For what? Why are you wasting people's data? Yìí mi rí pé ó máa fún wọn lówó kan san data àwọn ọmọ ọlọ́mọ tó ń rọ́jú ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá jàre. Mi rò pé ó máa send owó data fún wọn. Ẹ jẹ́ ká yára ń brain. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe ní àsìkò kó bá lè tètè yá wá, ká lè tètè débi tá à ń lọ. Tí tèmi nìyẹn. Ẹ jọ, a nídìí ebú ń sìn, a nídìí ká ṣépè fún wọn now. Ẹ bá dẹ̀ fẹ́ ṣe, ẹ lè máa ṣe lábẹ́ ilé yín, kò bá ewu dé. Ṣùgbọ́n lórí íńtánẹ́ẹ̀tì tó máa bọ́ sí yẹn, tó máa pariwo, ó ń reduce àwọn èèyàn ni, ó increase àwọn èèyàn. Ẹ lè ṣe gbogbo nǹkan tó wà lábẹ́ tó bá wù yín lábẹ́ aṣọ. You can do it. Bó ṣe ní kókó máa gbàdúrà, everybody máa gbàdúrà last week nsìn àbí ní the other day pé ìjì ṣé kò àdúrà ọgbà àdúpẹ́ kò sọmọ Yorùbá tó wà níbẹ̀, Yorùbá Nation, àwọn ọmọ Yorùbá ló ṣẹlẹ̀ sí. Bọ̀ mo mọ̀ pé nínú ìrìn àjò àwa táwa nínú ìrìn àjò mi rí parẹ́ ní tó fara gbá ń bẹ̀. Irú àwọn nǹkan tó yẹ ká máa ṣe nìyẹn, ká gbàdúrà, wash and pray. Àti débi tá à ń lọ lórúkọ Jésù. Ṣùgbọ́n ẹ jẹ́ ká débẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ anything lórí àwọn tẹ́fẹ́ fún ní public disgrace gan. We have to do that, but not now, not now. Tí mo ní kí wọ́n sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá tá a dúró tán, gbogbo àtàdé nínú ìrìn àjò yìí pé ẹrú àwọn ìran wa ò ní ṣẹrú mọ́ nílẹ̀ ilẹ̀ bàbá wa. Gbogbo wa ni la ni mò ń sọ. So kó olúkálùkù, ẹ jẹ́ ká tọwọ́ ọmọ wa baṣọ o. God bless everybody. I love you all.